Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó ẹ ṣeun ẹ̀yin èèyàn mi dáadáa nulẹ̀, ẹ̀yin tẹ̀ ń tẹ́tí sí wa, tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ sì ń wò wá. Bẹ́ẹ̀ ni mo sọ lẹ́ẹ̀kan ni kó tó di pé a lọ gbọ́ orin láti òdì kejì lọ́rùn lẹ́nu Ebenezer Obey Commander. Mo ní àlejò ti wà ní yàrá agbára pẹ̀lú mi lórí ètò tòní. Wọ́n ń bẹ ní àyè pẹ̀lú mi. Bẹ́ẹ̀ ni, bóyá ọkùnrin, bóyá obìnrin, bóyá ọmọdé, bóyá àgbà, ẹ̀yin náà ẹ fojú ara yín rí, torí pé ojú ẹni báyìí òun la fi ń wo ìran ayọ̀. Ojú yín lẹ́ẹ̀ fi wò ó, ẹ sì fi ti gbọ́ làbárí látẹnu wọn. Ẹ̀yin mọ̀ pé tí n bá ti kí wọn náà, wọ́n á kí ẹ̀yin ará lé pé ẹ kú ilé, ẹ̀yin ẹ kújọ́ méjì, ẹ kújọ́ mẹ́ta. Ẹ bó ti jẹ́ pé àwa mọ̀ra wa dáadáa, ṣùgbọ́n ẹ̀yin ará lé fàǹfààní ẹ̀yin tó yẹ pé ẹ tí ì wo ètò yìí rí, ẹ̀yin tó yẹ pé ìgbà àkọ́kọ́ àtẹ̀yin tẹ́ ẹ ti ń wò náà, àwọn náà wọ́n ti wá sórí ètò yìí, ó pẹ́ díẹ̀ ńgbà náà, ṣùgbọ́n wọ́n tún ti dé lónìí o. Tó àlejò mi, mo kí i pé ẹ kú kalẹ̀, ẹ káàbọ̀ sínú yàrá agbára yìí, Kaftan TV Yorùbá. Bẹ́ẹ̀ ni, níbẹ̀ ni a wà tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ bá ń dárúkọ yín fún gbogbo àwọn ará ilé tí ń wò wá tí sì ń gbọ́ wá.
Olóòtú, ẹ káàsán. Orúkọ tèmi ni Ìyábọ̀dé Ọláwọyè.
Arábìnrin Ìyábọ̀dé Ọláwọyè, ayé ara ilé wọn ti kí wọn ní ẹkú ilé o, torí pé gbogbo ilẹ̀ kílẹ̀, gbogbo ibikíbi náà ti ń wo ètò wa káàkiri gbogbo àgbáyé. Ẹ bóyá ọ̀sán lẹ́yìn wà, bóyá àṣálẹ́, bóyá àárọ̀, àkúkú mọ̀, ṣùgbọ́n Ọlọ́run nìkan ni mo mọ̀ pé gbogbo àkókò ìmọ́lẹ̀ ṣáá ni. Bẹ́ẹ̀ ni, kò sókùnkùn lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ibikíbi tí ètò yìí bá ń bá yín, bóyá àárọ̀ ni o, bóyá ọ̀sán ni o, bóyá àṣálẹ́, bóyá ìyálẹ̀ta ni o, ló ń bá yín, mọ̀ pé yóò máa bá yín lára mu láṣẹ Elédùmarè. Tọ́ arábìnrin Ìyábọ̀dé Ọláwọyè ó ní àlejò tá à ń gbà, bẹ́ẹ̀ ni, lórí ètò Àràyìnní wá. Bẹ́ẹ̀ ni, mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ ṣeun ṣe tá a pè yín tẹ̀sí wá jẹ́ wa lórí ètò tòní. Tọ́ ẹ jẹ́ ká ṣe báyìí. Arábìnrin Ìyábọ̀dé Ọláwọyè, tá a bá wò yín dáadáa, àwọn aráalé wọn ń wò yín, yóò fẹ́ ṣe èèyàn ní ààyè àti mọ irú ìpèníjà tẹ ẹ ní. Ẹ jẹ́ tiẹ̀ ti bí béèrè, ẹ jẹ́ n béèrè báyìí, ṣé bẹ́ẹ̀ ṣe wà yìí, ṣé àkàndá ni yín àbí àbàràpá?
Àkàndá ni mí o.
Àkàndá ni yín bẹ́ẹ̀ ṣe wà yìí?
Bẹ́ẹ̀ ni.
Tí gbogbo ẹ̀ sì gún rètérètè, tí gbogbo ẹ̀ kú rọ̀tọ̀rọ̀tọ̀ yìí, ta iṣẹ́ Olúwa pọ̀. Àkàndá tí yìnbọn ló wá wọ́ sí o, bó ló ṣe jẹ́ gangan?
Ìpèníjà ẹsẹ̀.
Ìpèníjà ẹsẹ̀ òun lẹ ní gẹ́gẹ́ bí àkàndá. Ẹ̀yin ará lé, tẹ́ ẹ bá gbàgbọ́, ẹ rí i pé ńgbà tí mo bá wá sórí ètò ẹ̀yìn, kí ni ìta fi ń rìn táwọn àkàndá fi ń rìn, ẹ̀yọ̀ kan mo máa ń kó wa, èyí náà ti di pé méjì ni. Ẹ ti bẹ̀ mọ̀ pé àkàndá ni wọ́n lóòótọ́. Arábìnrin Ìyábọ̀dé Ọláwọyè, ẹ ṣeun ṣeun lẹ́ẹ̀kan sí tọ̀. Àkàndá tẹ́ ẹ jẹ́ yìí, bẹ́ẹ̀ ti wà nípa àkàndá, mo fẹ́ ṣe pápá torí àkókò ni o. Ẹ kàwé?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ràn yín lọ́wọ́ láti kàwé.
Bẹ́ẹ̀ni.
Àkàndá ti ń kàwé.
Bẹ́ẹ̀ni.
Tọ̀, ń bò lẹ kàwé dé?
Mo kàwé dé national diploma.
Ẹ gba national Diploma tẹ́lẹ̀ ìbò pè ní OND.
National diploma. OND.
Ah, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ iṣẹ́ wo lẹ wá ń ṣe lẹ́yìn ìgbà tẹ́ ẹ jáde iléèwé?
Mo ń ta àwọn kan pẹ́pẹ̀pẹ́.
Ọjà lẹ́ńtà?
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tẹ́ ẹ fi ṣe OND? OND, kí ló tẹ́ ẹ ṣiṣẹ́ ìjọba?
Àgbà tá àríṣẹ́ náà ni.
Ẹ ríṣẹ́ ìjọba. Ìyẹn ni pé ìwé tẹ́ ẹ kà, bẹ́ẹ̀ ṣe ṣetán, ẹ ríṣẹ́ fi ṣe, ìjọba fún yín níṣẹ́?
A dẹ̀ lè máa jókòó sílé. Rárá o.
Ibi tí mo fẹ́ bẹ̀rẹ̀ ìbéèrè gan-an nu. Ẹ̀yin ará ilé, ẹ máa gbọ́ o. Ṣé mọ̀ pé gbogbo ìgbà làwọn èèyàn máa ń sọ báwọn àkàndá kan wọn ì fẹ́ kàwé, wọn ì fẹ́ kọ́ṣẹ́. Bóò ní ká ti wá wí àkàndá tọ́lọ́run, bóò ní ká ti wá pé tàwọn àkàndá tọ́lọ́run ti ràn lọ́wọ́, tán ka primary, tán ka secondary, tán ka délé ìwé gíga, bóyá polytechnic ni àbí university, ṣùgbọ́n tíjọba wa kọ̀ tó fún wọn níṣẹ́, tó fún wọn níṣẹ́ ṣe, ẹ sì ń pariwo pọ̀ àwọn àkàndá pé wọ́n yọ̀lẹ, àwọn àkàndá wọn ò fẹ́ kàwé, àwọn àkàndá wọn ò fẹ́ wá nǹkan kan ṣe. Ṣé ẹ mọ̀ pé lórí ètò mi máa ń sọ gbogbo ìgbà, àwọn abarapá tó pé ní gbogbo ara, táwọn bá tiẹ̀ lọ lé ìwé gíga varsity àbí polytechnic, táwọn bá kọ́, táwọn bá kàwé, táwọn bá gboyè, táwọn bá tiẹ̀ tí ìríṣẹ́ ṣe, wọ́n lè lọ sí àwọn iṣẹ́ pẹ́pẹ̀pẹ́ mi tó yẹ pé ìmọ̀ ńlá àyàn lóògùn, wọ́n ṣáà lè jẹ, Lè jẹ́ èèyàn, ṣùgbọ́n iṣẹ́ wo làkàndá fẹ́ ṣe gangan? Àkàndá tó ní ìpèníjà apá, tó ní ìpèníjà ẹsẹ̀, tó ní ìpèníjà ojú, ṣé bí ní sọ pé yóò máa lọ máa ṣe ni? Wọ́n sì ṣe wàhálà ṣe wàhálà, wọ́n kàwé, ṣe gbọ́, kò síṣẹ́. Tábàdíkà máa kàwé ní èjì ẹ̀ta, ọdún wo lẹ ti jáde iléèwé báyìí?
2016.
2016, eléyìí tí ń lọ bí ọdún 9, bíi 10 gbáko tẹ́ ti parí iléèwé OND, kò sì ṣiṣẹ́ tẹ́ fi ṣe. Ẹ wá tún lọ ṣe kíni? Ẹ wá tún lọ ń ta ẹ̀yìn ọjà pẹ́pẹ́pẹ́. Ẹ̀yin ìjọba wa, ẹ̀yin tẹ́ ẹ nílé iṣẹ́ tẹ́ ẹ jẹ́ aládàáni, ọ̀rọ̀ mi fún yín o. Mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ ní omi, omi jẹ́ àánú ẹlẹ́yinjú àánú, mọ̀ pé ẹ gbọ̀rọ̀ yẹ̀ wò bá a ti ń ṣe é wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. Tó arábìnrin Ìyábọ̀dé Ọláwọyè tó jẹ́ àlejò wa láti 2016 tẹ́ ti ṣe tán, ṣé ẹ kọ̀wé sí àwọn ilé iṣẹ́ bí àtijọba aládàáni, ṣé wọ́n ò fún yín níṣẹ́ ni, àbẹ́yìn ò tiẹ̀ gbégbèsè bí ẹ fẹ́ ṣiṣẹ́? Mo fẹ́ kẹ́ ẹ là dáadáa kó lè yí àwọn aráalé.
Mo gbégbèsè o, lọ́pọ̀lọpọ̀ ọ̀nà mo gbégbèsè gan-an. Bọ̀ ẹlòmíì béèyàn tilẹ̀ déwájú ẹ̀, tó bá tilẹ̀ ti rí condition tẹ́ wà, Má àkàndá ni wọ́n mọ́ ní rárá o.
pé àkàndá ni. Kò síṣẹ́.
Kò síṣẹ́ o, kò sáyè lọ́dọ̀ wọn o. So mo gbégbèsè gan-an.
Ẹ gbégbèsè, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà kò tí ì ṣiṣẹ́ tẹ́ fi ń ṣe. Wọ́n fẹ́ bi yín ìbéèrè kan. Àwọn àkàndá tó ń fẹ́ kàwé, tọ́lọ̀ ń jogún ọpọlọ fún, tó wù láti kàwé, ṣùgbọ́n táwọn tá à ń bá sọ bóyá lórí ètò tá à ń ṣe àti bóyá lórí rédíò àbí tẹlifíṣàn, àwọn ètò tá à ń ṣe káàkiri, àti bóyá àti ẹ̀rọ àwọn èèyàn tí ń pàrọwà sí wọn nínú ẹbí tàbí láàrin ìlú pé kán kàwé, kán kàwé, nípa ohun tó ṣẹlẹ̀ sí ẹ̀yin gẹ́gẹ́ bí ìrírí tẹ́ ẹ ní látàrí pé ẹ kàwé, ẹ sì ti ṣe kí ni, ẹ ṣe tán léèwé, ẹ sì ríṣẹ́ ṣe láti nǹkan bí ọdún 10 sẹ́yìn, ṣé ẹ rò pé ilé ìjọ òótọ́ láti máa domi tútù sọ́pọ̀lọpọ̀ àkàndá láti kẹ́kọ̀ọ́ ni, láti kàwé ni?
Olóòtú, ìpín tó lé kálukú yàn ọ̀tọ̀ọ̀tọ̀ ní láyé.
Ìpín kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
But nǹkan tí mo lè sọ fún àwọn àkàndá ẹlẹgbẹ́ mi ni wípé kán tó sọ wípé wọ́n ń kàwé àbí wọ́n ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́, wọ́n kọ́kọ́ ní iṣẹ́ ọwọ́.
ẹ̀kọ́, Wọ́n kọ́kọ́ níṣẹ́ ọwọ́.
Wọ́n ní nǹkan tó ń máa ṣe, torí iṣẹ́ ṣe kókó. Mi ò ní ẹ̀kọ́ ò dáa o.
Ẹ̀kọ́ dáa.
Ẹ̀kọ́ dáa, ṣùgbọ́n wọ́n ní iṣẹ́ ọwọ́ tó ń ṣe.
wọ́n kọ́kọ́ ní kankan Tá a jẹ́ gẹ́gẹ́ bí ìpìlẹ̀ tàbí tó pé wọ́n máa ṣe kíni, tá máa padà wá bá tó di pé wọ́n máa kàwé. Torí pé ìwé tó fẹ́ kà tàbí ẹ̀kọ́ tó fẹ́ kọ́, kò sí ìdánilójú pé wọ́n á máa fi ríṣẹ́ ṣe.
pé wọ́n
Ọ̀rọ̀ kì í síbẹ̀. Ẹ̀yin ará ilé ń gbọ́, ọ̀rọ̀ kì í síbẹ̀. Ọlọ́gbọ́n ló lè yé. Ọlọ́gbọ́n ló lè yé. Tó ẹ jẹ́ àgbẹ̀yìn pàtì sẹ́gbẹ̀ẹ́ kan, àwògedengbe nínú àwùjọ tá a wà lónìí, àwọn àkàndá obìnrin, àánú wọn sì máa ń ṣe mí lọ́pọ̀lọpọ̀ gbà látàrí nǹkan ńlá kọjá. Àwọn ọkùnrin kan wọ́n kúndùn àti máa ṣe àwọn àkàndá obìnrin ní sùtá. Táwọn ti lákàndá obìnrin, pàápàá irú yìí dájẹ́ pé Ọlọ́run dá tẹ́ rẹwà, tẹ́ pé tí gbogbo ẹ̀ ṣe ẹ̀hẹ́n, yóò ti yí àwọn aráalé wọ́n pé wọ́n fẹ́ fẹ́ wọn, ah, my darling, my loving, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn ọ̀rẹ́yìn tí irú àkàndá bẹ́ẹ̀ bá wá gbà fún wọn, tó náà ti rò pé ó jẹ́ lóòótọ́ pé òun ti rí ibì kan tóun ti orí sí, àwọn ọkùnrin bẹ́ẹ̀ lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n wá já àkàndá bẹ́ẹ̀, wọ́n wá já kulẹ̀. Látàrí irú nǹkan bẹ́ẹ̀, àìmọye àwọn àkàndá obìnrin tó yẹ pé èmi ti di kíni, ó ti dìdàkudà látàrí ìrònú. Èmi ò padà jẹ́ èèyàn mọ́ látàrí ìrònú. Èmi ìpápá ó ti fẹ́ di alágànná nípasẹ̀ ìrònú pé èèyàn ní ọkùnrin tóun jẹ́ pé kíni, tóun fọkàn tán, tóun ṣe kíni, tóun rọ̀gbọ̀kúlé, pé ó padà já òun kulẹ̀. Torí bákàndá bá fẹ́ fẹ́ èèyàn, wọ́n máa gbogbo ara tọkàntọkàn náà máa fi ń fẹ́ èèyàn, ìṣọkùnrin ni, ìṣobìnrin ni. Irú àwọn tí ọkùnrin tí àwọn àkàndá àbí irú àwọn obìnrin àkàndá tí àwọn ọkùnrin bẹ́ẹ̀ tí wọ́n ti ṣe ní sùtá, tí wọ́n ti ṣèjàmbá fún bẹ́ẹ̀, àrọwà wo lè fẹ́ pa fún wọn? Nítorí wọ́n pọ̀ ń gbòòrò.
Olóòtú, nígbà tí mo wá sórí ètò yìí nígbà kan ọdún tó kọjá, irú ìbéèrè wáyé.
lọ́dún tó kọjá, Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ rọ àwọn àkàndá ẹlẹgbẹ́ mi tán jóbìnrin nígbà yẹn wípé kán lajú wọn lẹ̀. Nígbà yẹn gan mo fi ọ̀rọ̀ tèmi ṣe
Bẹ́ẹ̀ ni, ìrírí tẹ́yìn ti là kọjá.
Mo fi ṣe, mo làáyé wọn gbà yẹn pé nǹkan báyìí báyìí ni mo ti là kọjá, pé kán fi ṣe ẹ̀kọ́.
So mi tún wá rò wípé àwọn obìnrin àkàndá, because àkàndá ni mí, mo dẹ̀ mọ nǹkan tí obìnrin àkàndá tó ń là kọjá lọ́wọ́ ọkùnrin.
Tó ń là kọjá.
Bí a ṣe rélé tó da nínú wọn la ṣe rélé tí ò da. Ṣùgbọ́n nǹkan tí mo máa rọ àwọn obìnrin àkàndá ni wípé kán lajú lẹ̀ dáadáa, kán ṣèwádìí àwọn ọkùnrin tó jẹ́ pé wọ́n pé Wọ́n bá dẹnu ìfẹ́ kọ wọ́n, kán wò pinlẹ̀ wọn, kán wọlé tán ti jáde, kán tó gbà fún wọn, torí ẹlẹ́tàn pọ̀ nínú wọn.
Tó bá dẹnu ìfẹ́ kọ wọ́n. Ẹlẹ́tàn pọ̀ nínú wọn, kó má bàa di pé ọ̀rọ̀ wọn ó já sí àbámọ̀. Ẹ ṣeun. Ọlọ́gbọ́n yóò máa dì í mú bẹ́ẹ̀ ti là sílẹ̀ o. Tó wọ́n á fẹ́ bí ìbéèrè eléyìí lójú tiyín àti ìwòye tẹ̀yìn ti ní àti ìrírí tẹ́ ti ní, ṣé ó dáa, ṣé ó tọ̀nà kí àkàndá méjì kan fẹ́ra wọn? Gẹ́gẹ́ bí àpẹẹrẹ irú mi báyìí, ṣe máa pẹ́ àkàndá ni mí, mo sì jẹ́ ọkùnrin, irú yín náà àkàndá ni ẹjọ́ obìnrin, kí èmi àti ẹ̀yin ká wá jọ fẹ́ra wa, ṣé bóun ló ṣe rí lójú yín? Ṣé ẹ̀yin lè fọwọ́ sírú ẹ̀, àbí ojú wo lẹ̀yin fi wo àárín yẹn? Torí a rí àwọn àkàndá méjì tí máa ń fẹ́ra wọn ń gbòòrò, ṣe pé onírúurú sì máa ń ṣẹlẹ̀. Èmi ò pẹ́ ò dáa, ṣùgbọ́n lójú tiyín, kí lẹ rí sí i, àti pé àmọ̀ràn wọn lè fẹ́ fún àwọn àkàndá bẹ́ẹ̀ wọ́n ní lọ́kàn láti ẹ̀ ti ṣe kínní láti fẹ́ra wọn bẹ́ẹ̀?
Olóòtú, táwa ní ká sọ, tí àkàndá méjì bá fẹ́ra wọn, tó bá jẹ́ wípé nǹkan tó máa múnú wọn dùn ni wọ́n ṣe, mo fọwọ́ sí pé kán fẹ́ra wọn.
Ẹ ni wọ́n ṣe. Kan fẹ́ra wọn.
Tí àwọn ẹbí méjèèjì bá dẹ̀ ti ṣe tán láti ràn wọ́n lọ́wọ́, láti gbárùkù tí wọ́n wípé mo fọwọ́ sí.
láti ràn wọ́n lọ́wọ́,
Olóòtú, kò sí nǹkan tó burú ń bẹ̀ láti pé kán má fẹ́ra wọn.
Kò sí nǹkan tó burú ń bẹ̀. Ṣùgbọ́n ẹ fi nǹkan kan tì í di pé tí àwọn ẹbí àkàndá lọ́kùnrin àkàndá lóbìnrin tó bá ti fọwọ́ sí pé kán fẹ́ra wọn, wọ́n sì ràn wọ́n lọ́wọ́, wọ́n lè ṣe kí ni?
Tán bá fọwọ́ sí o, pé kán fẹ́ra wọn, bẹ́ẹ̀ ni, Wọ́n lè fẹ́ra wọn.
Wọ́n máa fẹ́ra wọn. Mo tún di èyí náà, mo tún dì í mú lọ́wọ́ mi dáadáa. Tọ́ lórí àwọn ìbéèrè náà òun la ṣe wá o. Wọ́n á fẹ́ ká fojú ibi wò ó láàrin ìgboro wa lónìí, bóyá nílé ìjọsìn, ní mọ́sálásí, tàbí ilé ìsìn àwọn ọmọlẹ́yìn Kristi, tàbí ní àwọn ilé ìwé, àwọn ilé ìgbafẹ́, ilé ìtura, ilé ìgbafẹ́ àti àwọn ilé ìwòsàn àti ilé ìfowópamọ́. Onírúurú ìrírí là ń rí. Lẹ́yìn ìgbà tí ẹ wá lọ́dún tó kọjá, àìmọye onírúurú tó tuntun ṣẹlẹ̀ tí mo ti gbọ́. Mọ̀ pé àwa a máa ń kiri dáadáa láti lè rí àwọn tí ń ṣẹlẹ̀ káàkiri, pàápàá sáwọn àkàndá àtàrà ìlú. Ọ̀pọ̀lọpọ̀ àkàndá ni wọ́n sì ń jẹ lẹ́nu, tí wọ́n ń rán lẹ́nu pé ìyà tó ń jẹ wọ́n tó bá lọ ilé ìfowópamọ́, tó bá lọ ilé ìwé, àwọn tó yẹ pé wọ́n ń kẹ́kọ̀ọ́ bóyá bí yàrá alájà, àbáwọn tó ń lọ ilé ìwòsàn, ní tójú wọn rí, wọ́n sọ pé ó ga jù, kò dáa, kò dáa, kò dáa. Ṣé káwọn àkàndá kan máa jòkó sójú kan, ṣé òun ni ká wá sọ ni, àbí pé ta ló yẹ ká tiẹ̀ pàrọwà sí, tàbí ta ló yẹ ká sọ pé àwọn ibi tí àwọn àkàndá tó yẹ kí wọ́n lọ láì mú ìnira dání, ṣùgbọ́n tó yẹ pé ìnira ni wọ́n ń kojú ń bẹ̀, ta la sì sọ pé a jẹ irú ẹ̀yìn nǹkan bẹ́ẹ̀ tó sí mọ́ lórí? Ṣé àwọn aládàáni ni àbí ìjọba? Torí àwọn iléeṣẹ́ aládàáni wà, ilé ìfowópamọ́ ó wà, ilé ìtura wà, kódà ilé ẹ̀kọ́ aládàáni wà tìjọba wà, ilé ìwòsàn aládàáni wà tìjọba wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn wo ló sí mọ́ lórí gangan, àti pé kí ló yẹ kán ṣe láti lè jẹ́ kí ìgbà ìtura ìrọ̀rùn kó dé bá kàndá, látàrí pé a fẹ́ jáde lọ síbi tí ó yẹ ká lọ táwọn àbárapá tí wọ́n ń lọ?
Olóòtú, ẹ ṣé. Tá bá ní ká wò ó dáadáa, ìjọba Nàìjíríà yóò dára rárá rárá.
Ah, ẹ má má jẹ́ ká gbọ́.
Torí ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni, olóòtú, tó bá jẹ́ wípé ìjọba Nàìjíríà dá ni, ó yẹ kó lè fi ààyè àkàndá Sílẹ̀, ibi tí àkàndá lè gbà.
Ẹ là kó lè yá sílẹ̀.
Ṣèbí tá bá fẹ́ ṣe ìdìbò, wọ́n máa ń ké wípé tí ò bá ti rọrùn fákàdá àti ìdìbò, wọ́n máa ń kó àwọn ìmọ̀ bọ́n ṣe ń
Onírúurú àwọn
wọ́n máa ń kó wọn síta wípé wọ́n bí wọ́n o, bóyá ibi tó ti ń dìbò bóyá rọrùn fún wọn àbí kí ló dé táwọn òbí wá lẹ́yìn ìdìbò wípé ṣé ilé ìfowópamọ́ tẹ̀ ń lọ ní àbí ilé ìwòsàn tẹ̀ ń lọ, ṣé rọrùn fún yín, àbí ilé ẹ̀kọ́ tẹ̀ ń lọ, ṣé kí ló dé táwọn òbí wá?
Bóyá ibẹ̀, bóyá rọrùn fún wọn lẹ́yìn ìdìbò Ilé ṣé rọrùn fún yín láti dé? Òun lè fi sọ pé ìjọba gangan pé wọ́n ṣe é kù díẹ̀ káàtó, wọn ò rí tàkàndá rò kọ́nu.
Ìjọba Nàìjíríà yìí. Rárá.
Wọn ò rí tàkàndá rò. Ìjọba Nàìjíríà mọ̀ pé ẹ̀yin tẹ́ ń bẹ lápèrè ìjọba mọ̀ pé ẹ̀ ń gbọ́. Bẹ́ẹ̀ ni ẹgbọ́n tàlejò wa ń sọ, àkàndá lòun, àkàndá náà lèmi, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tó ń là kọjá àtìrírí tí wọ́n ń rí, bẹ́ẹ̀ ni, torí wọ́n jẹ́ ẹnìkan tó yẹ pé ọ̀rọ̀ àkàndá pápá àwọn obìnrin tó wá ń sọ̀rọ̀ nípa pé ẹ̀yin táwọn olóṣèlú tó ń fojú àwa àkàndá rí ẹ̀yin lásìkò ìpolongo ìbò, wọ́n wá sọ̀rọ̀ dídùn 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 dídùn, ọ̀rọ̀ dídùn, bẹ́ẹ̀ ni, láti fi kó wa lómi ọbẹ̀, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn kò sí nǹkan ń ṣe, kò sí nǹkan táwa àkàndá ń rí. Ṣùgbọ́n tá a bá bẹ̀rẹ̀ wí, ẹ ká bẹ̀rẹ̀ wí. Nígbà míì táwọn olóṣèlú bá dọ́dọ̀ àwa àkàndá, tó bá kó wa jọ pọ̀ nípele nípele, ṣebí wọ́n máa ń fọwọ́ àkàndá lọ́wọ́, wọ́n sì máa ń gbé ráìsì nǹkan kan, wọ́n máa ń gbé fún wọn. Ṣé ìyín táyì wá ń sọ ni pé káwọn àkàndá kan yé gbarú owó bẹ́ẹ̀, àbí ìrẹsì bẹ́ẹ̀, àtàwọn àbáwọn ohun tẹnu ń jẹ bẹ́ẹ̀, kán yé gbà lọ́wọ́ wọn, torí pé tẹ̀wá pé bẹ́ẹ̀ bá ti jẹ dòdò kò ní lè sọ òdodo. Bó o lè ṣe rí àyè ibẹ̀ sí?
Olótùú, káwọn àkàndá kan yé gbarú owó bẹ́ẹ̀.
Kán yé gbarú owó bẹ́ẹ̀.
Yálà àwọn jákàndá gan àbí àjákàndá.
Àbáwọn abarapá aráàlú.
Abarapá aráàlú kan yé gbarú owó bẹ́ẹ̀. Torí àtẹni tó gbà á o, àtẹni tí ò gbà á jẹ́ ń jẹ̀yà ẹ̀ ni.
Bẹ́ẹ̀ rí nǹkan.
Kí ni reason, kí ni ìdí táwa fi ń gba Owó bẹ́ẹ̀.
irú owó bẹ́ẹ̀? Àbẹ̀tẹ́lẹ̀.
Kò yẹ ká máa tajọ́ ọ̀la wa.
Ká máa tọjọ́ ọ̀la wa. Kẹ̀sì máa wo má bá ti gbà bẹ́ẹ̀, ìrẹsì ni o, owó ni o, ìyá ọdún 4 míì túnú. Sẹ́ni lọ́pọ̀lọpọ̀ ìgbà nígbà àtàkàndá àtàbàràpá táwa wá ń gbé ìjọba ṣépè, irú èpè bẹ́ẹ̀ kò lè ṣiṣẹ́, torí pé àwa náà ti ṣe kíni, àti jẹ́ ń bẹ̀, àti jẹ́ ń bẹ̀. Abẹ́rẹ́ wọ́n ní kẹ́yìn ara lé, ẹ̀yin aráàlú, ẹ̀yin yé dìbò dìbò àtàkàndá, wọ́n ní kẹ́yẹ gba ẹ̀gúnjẹ, kẹ́yẹ gba àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn olóṣèlú. Tẹ́lẹ̀ bá ti gbà lọ́wọ́ wọn, àwọn náà ti rí pé wọ́n ti fún yín ní nǹkan, kẹ́yìn náà kẹsẹ̀ kíni, kẹ́ fún wọn ní nǹkan lókù, kọ́lọ̀ kó ṣàánú wa. Tọ́ Ìyábọ̀dé Ọláoyè, àwọn ní àlejò tá à ń gbà lórí ètò Àràyìnwá lónìí. Tọ́ a ti ń parí ẹ̀ pápápá torí àkókò, ẹ̀yìn àròjọ mùsùlùkùn. Wọ́n fẹ́ ká fi bíi ká fi ojú bíi ká fi wò ẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin àkàndá lónìí, àwọn ni wọ́n ń dá ọmọ tọ́, single mother gẹ́gẹ́ bí àṣà ilé ìbò. Àwọn irú àwọn obìnrin bẹ́ẹ̀ tí wọ́n pé àwọn ọkùnrin wọn ti jájú lẹ̀, tí wọ́n ti kíni, tí wọ́n já ọmọ sí láyà, tó yẹ pé wọn nìkan ní gbọ́ bùkátà ọmọ. Irú àwọn obìnrin bẹ́ẹ̀ tá ń bẹ ń gbòòrò, tá ń pọ̀ kàndákàndá, àárọ̀ wa wo lè fẹ́ pa sí wọn, àti pé àmọ̀ràn wo lè fẹ́ fún irú àwọn obìnrin míì kó má bàa di pé àwọn àkàndá tá ń dá ọmọ ń tọ́ lóbìnrin pé wọ́n ń pọ̀ ní pápápá? Fẹ́ kẹ́ sáré bá wa fún wọn nímọ̀ràn.
Ẹ ṣe olóòtú. Mo rò wípé kì í ṣe àwọn àkàndá nìkan náà ń dá ọmọ tó bá tán jẹ́ single mother o, tó pọ̀ ń gbòòrò.
Wọ́n pọ̀ ń gbòòrò.
Àti torí èmi tí mò ń sọ̀rọ̀, single mother ni mí.
Abẹ́rẹ́ nǹkan.
Mo wá rò wípé nǹkan tó gbéyàn ṣubú lákọ̀ọ́kọ́ kò yẹ kó tún gbéyàn ṣubú lẹ́lẹ́kejì.
kò yẹ kó tún gbéyàn
Téèyàn bá jẹ́ single mother láyè sí, kò sí nǹkan tó burú jù. Téèyàn bá ti níṣẹ́ ẹ̀, tó dẹ̀ ti ní àfojúsùn nǹkan tó dáa wípé ibi báyìí mò ń lọ, màá dẹ̀ débẹ̀.
tó bá ti níṣẹ́, ni mò ń lọ,
A rí single mother tó jẹ́ wípé òun ni bàbá, òun nìyá, tó ń tọ́ ọmọ, tó dẹ̀ ń tọ́ ọmọ yẹn, tọ́mọ yẹn á tó bá dọjọ́ ọ̀la, tọ́mọ yẹn máa jẹ́ èèyàn pàtàkì.
ìyá, Ajéyàn.
Bàbá ọmọ tó fọmọ lẹ̀ lèmi rí bá wì, tó bá dẹ̀ dọjọ́ alẹ́, ó di dandan kó kéré nǹkan tó bá gbìn.
Bẹ́ẹ̀ ni, torí pé àtúbọ̀tán gbogbo tá a bá fàárọ̀
Bẹ́ẹ̀ ni. So kì í ṣe àkàndá nìkan.
Gbogbo àtàwọn obìnrin tó pé
gbogbo àtàwọn obìnrin tó jábẹ́ra pa ni màá ní màá rọ̀ wá sí pé kán jẹ́ ká gbárùkù ti ọmọ wa, iṣẹ́ wa, ká dẹ̀ mú lókùnkúndùn. Ìgbà tí màá sọ fún wọn nìyẹn.
Yẹn ni pé kò sí ní tó burú ń bẹ̀ bóbìnrin bá ń dá tọ́ ọmọ, ṣùgbọ́n àwọn ọkùnrin tó ń já ọmọ jùlẹ̀ fóbìnrin nìkan kó máa jẹ́ bàbá àtìyá, àwọn gangan lè rí bá wí tọ̀. Ẹ̀yin ọkùnrin tẹ̀ ń ṣerú ẹ̀, ẹ mọ́ra yín o. Wọ́n ní kẹ́ ẹ jáwọ́ nú àpọ̀ tí ó yọ, àbí bó lẹ ṣe kí obìnrin olóbìnrin mọ́lẹ̀ tẹ́ fún lóyún, tẹ́ donate oyún fún, àtàkàndá o, àtàbárapá o, ẹ̀sìn wá ṣe kíni, ẹ̀sìn wá dá ọmọ sí i láyà, kó nìkan máa tọ́mọ, kó máa dá tọ́mọ léwèé, kó máa ra aṣọ fọ́mọ, kó máa ra àwé fọ́mọ, kó máa sanwó lé. Irú ọkùnrin tó bá ń ṣerú ẹ̀, ẹ níbẹ̀rù Ọlọ́run o. Ẹ máa tọrọ ìdáríjì, kẹsẹ̀ kíni, kẹsì ṣe àtúnṣe, torí pé gbogbo tá a bá ṣe, òun ní ó padà ṣe kíni, tá a padà kẹsàn ẹ̀. Torí náà gbogbo àkàndá tó sì jóbìnrin tírú ẹ̀ ti kàn, èmi á kàn ọ̀rọ̀ yìí pé ìyìn tó ṣe yín lẹ́ẹ̀kan tó gbé yín ṣubú, ẹ má jò tún ṣe yín lẹ́ẹ̀kejì o. Bó bá jẹ́ ọmọ kan lẹ́sìn bí, ẹ wo kẹsàn ní àìsàn yín dáadáa kó tó di pé ẹ tún ṣe kíni, tẹ́ ẹ tún gbà fẹ́ ní míì.
Kó má di pé n tó ṣe yín lákọ̀ọ́kọ́, ó ti yé yín báwọn tọ̀, yóò dáa fún wa. Tọ̀, arábìnrin Ìyábọ̀ Ọláwọyè, mọ̀ pé ẹ ní àwọn ìpèníjà kan tẹ́ ń là kọjá, àfi tá a bá fẹ́ parọ́, torí ó ní nǹkan kan táwa náà tí a ti jọ sọ, ṣùgbọ́n tá a bá ní ká wò dáadáa, bóyá ẹ wá lè sọ fáwọn aráalé, torí ètò yìí jẹ́ ètò tó yẹ pé a fi máa ń pàrọwà sáwọn aráalé láti ṣe kíni, láti nawọ́ ìrànwọ́ sáwọn tó bá ní nǹkan kan tó ń là kọjá, àtàkàndá o, àtàbárapá o. Mi wá mọ̀ bóyá ó ní nǹkan kan gẹ́gẹ́ bí àrọwà, àbí bóyá ó ní gbàjarè tẹ́yìn náà fẹ́ sọ pé ẹ̀yin aráalé o, tọ̀, ẹ ràn lọ́wọ́ o, ẹ wù mí ṣe láàánú o, bó sì ní nǹkan kan tẹ́ fẹ́ sọ. Ṣé mi mọ̀ bóyá irú ẹ̀ bóyá wà ní ọ̀dọ̀ tiyín, n fẹ́ kẹfẹnu kí ni kẹfẹnu sọ.
Olóòtú, ẹ ṣé. Ó wà. Ohun tí mò ń là kọjá ó ju ọjọ́ orí mi lọ, ṣùgbọ́n mo fi gbogbo ẹ̀ pé Ọlọ́run nìkan Ní bá ní gbẹ́rù.
Ọlọ́run ní bá ní gbẹ́rù.
Téèyàn bá ní kò ń ronú, ó tún lè ṣera léṣe.
Ó lè ṣera ẹ̀ léṣe.
Torí lọ́wọ́lọ́wọ́ nǹkan tí mò ń là kọjá ó ju ọjọ́ orí mi lọ, tí mo dẹ̀ ń bẹ Ọlọ́run pé kó bá mi yanjú ẹ̀ nípa òwò mi, nípa ilé, lórí ọmọ.
Á dẹ̀ yanjú ẹ̀. Nípa iṣẹ́. Ọmọ, ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan tí mo fẹ́ káwọn ará ilé kan tẹ́tí sí, kán sì bá sí kínni, kán sì gbọ́ dáadáa. Ẹ̀yin náà ẹ̀ ń dá ọmọ tọ́ bẹ́ẹ̀ ṣe wà ẹni.
Bẹ́ẹ̀ni.
Bàbá tó bímọ òun, ṣé kò sí láyé mọ́ ni àbó wà láyé bí aláìsí?
Ó wà láyé bí aláìsí.
Ó wà láyé bí aláìsí. Kò bá yín dá sọ̀rọ̀ ọmọ, ẹ̀yin nìkan lẹ̀ ń dá tọ́ ọmọ, tẹ́ ń tọmọ léèwé.
A máa raṣọ, a máa sanwó lé, a máa jẹun. Mo tún ní ọmọ òrukàn tó wà lọ́dọ̀ mi o.
Tẹ́ tún gbà tọ́.
tí mo tún gbà Tí mo tún dà mọ́ ọmọ tọ́, torí mo nígbàgbọ́ wípé Ọlọ́run nìkan ní ṣàánú ẹ̀dá.
Bẹ́ẹ̀ ti jẹ́ àkàndá, ẹ̀yin náà tún lọ́mọ òrukàn tẹ́ ẹ rí pé tí ń tún dáa ju tiẹ̀, ẹ̀ tún wá ṣe kíni, ẹ̀ tún gbà sọ́dọ̀.
Mo tún mú mọ́ra.
Ẹ̀yin ará ilé, ṣe rí abẹ́rẹ́ nǹkan, ẹni ní tiẹ̀ sára, ṣùgbọ́n ó rò pé nígbà tó òun sì wà láyé pé òun tún sàn jẹ́ wọn kan, ó tún ṣe kíni, ó tún nawó ìrànwọ́ sẹ́nì míì. Ẹ̀yin tẹ́ ẹ lówó, tẹ́ ẹ lọ́rọ̀, tẹ́ ẹ lọ́lá, sẹ́yìn náà lè ṣerú ẹ̀. Sáré ní tẹ́ tiẹ̀ ń fi ọlá yín tẹ́ ní, sáré ní tẹ́ fi ràn lọ́wọ́ gbogbo mùsùlùmí ayé, ẹ̀yin kìrìsìtẹ́nì, abẹ́ẹ̀gbọ́ yín tẹ́ bá wá fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọwọ́ yín ló wà, ó sì wà lọ́wọ́ Ọlọ́run. Arábìnrin Ìyábọ̀ Ọláwọyè, lórí ọ̀rọ̀ ọmọ tẹ́ ń dátọ́, lórí ọ̀rọ̀ ilé ìwé, aṣọ tẹ́ẹ̀rà àti gbogbo tẹ́ ń ṣe, àtọwọ́ ilé gan tẹ́lẹ̀ ń san, tẹ́ bá ní káwọn aráalé kán dìde fún ìrànlọ́wọ́, kán nawọ́ ìrànwọ́ sí yín, ẹ ní àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ pé kí gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé kan gbọ́.
70.
70.
53.
53.
17.
17.
73.
73.
70.
70. Ilé ìfowópamọ́ rẹ̀ nù.
Opay.
Opay, Opay. Ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
70.
70.
53.
53.
17.
17.
73.
73.
70.
70. Opay.
Bẹ́ẹ̀ni.
Ní àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́ tẹ̀ ń lò.
Bẹ́ẹ̀ni.
Orúkọ wọn ló wà lórí ẹ̀?
Ọláwọyè Ìyábọ̀ Nífẹ̀ẹ́ Mi.
Ọláwọyè Ìyábọ̀ Nífẹ̀ẹ́mi. Mo fẹ́ kẹ́ ẹ pé nọ́mbà tí yín gangan gan, fóònù nọ́mbà yín, ẹ̀rọ ìléwọ́ yín, kẹ́ ẹ pè fún gbogbo àwọn tí ń gbọ́ wa, tí ń wà nulẹ̀.
081.
081.
01.
01.
88.
88.
29.
29.
77.
77. Ẹ tún pè lẹ́ẹ̀kan sí.
081.
081.
01.
01.
88.
88.
29.
29.
77.
77. Ẹni tí ó bá ní nǹkan tàbí méjì, bó jẹ́ 100,000, bó jẹ́ 200, ẹni mi sọ pé ee, ó pọ̀, kò pọ̀. Ṣáà 200 tí mo dárúkọ, owó fàájì ní fẹ́ni mi. Bẹ́ẹ̀ ni, láàrin ìṣẹ́jú bíi mélòó àti parí ẹ̀, àti ṣe fàájì. Gbogbo ẹni ọmọ Nàìjíríà àti gbogbo àgbáyé tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ń wò wá nulẹ̀, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ bá mi ràn arábìnrin yìí lọ́wọ́. Abẹ́ẹ̀gbọ́, àdágbé àdásọ̀, bàbá ọmọ wọ́n ti ṣe kínni, wọ́n ti gba gidi ilé àwọn nìkan ní ń tọ́jú ọmọ, wọ́n tún lọ́mọ òrukàn táwọn náà tún mú tìrà tán tún ń tọ́jú. Abẹ́rẹ́ nǹkan. Bẹ́ẹ̀ náà ẹni míì sì wà tọ́lọ̀ ń jogún burújí, tó jogún ọ̀rọ̀, tó jogún gbogbo nǹkan fún, ṣùgbọ́n tó yẹ pé kò tiẹ̀ wo bí táwọn tálákà, àwọn ọmọ aláìní ọmọ òrukàn, kò wo bí táwọn wà. Irú àwọn bẹ́ẹ̀ tó bá sì bèrè orúkọ wọn, bí wọ́n jẹ́ gèébú, wọ́n jẹ́ Tàfá, bí wọn ò jẹ́ ẹ̀rí sí, wọ́n jẹ́ Cecilia. Kìrìsìtẹ́nì, mùsùlùmí ni ó, ṣùgbọ́n omi jẹ́ àánú ó ti gbẹ lójú tiwọn. Ẹ jẹ́ ọmọ ìròyìn lórúkọ Ọlọ́run, mo bẹ̀ yín, ẹ ò dá mi dárí. Arábìnrin Ìyábọ̀dé Ọláwọyè, àwọn rèé o, Àwọn ni mo bá ń bẹ̀bẹ̀ lórí ètò pé kẹjọ ẹ bá mi ṣèrànwọ́ fún wọn, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, látàrí nǹkan ńlá kọjá, torí okòwò ó ti dàbẹ́ ni pé ó ti sapá kan jàmọ́, kò sí nǹkan kan nígbà wọn ń dátọ́ ọmọ tó ń dá sanwó ilé ẹ̀yìn à alẹ́ rí pé iṣẹ́ kì í bẹ̀ àti jẹun fẹ́nìkan. Ẹ̀yin náà mọ bó ṣe rí lóde tá a wà lóde òní, ká máa sọ ẹni tẹ́ pé ó ń dátọ́ àwọn ọmọ, ó sì tún lọ́mọ sọ́dọ̀, á sanwó ilé àsì gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ràn lọ́wọ́, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, gbogbo ohun tọ́lọ́run bá fún yín tó fi síkàwọ́ yín, ẹ bá mi fi ràn wọ́n lọ́wọ́. Wọ́n ti pé àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́ lẹ́ẹ̀kan, mo fẹ́ kàn tuntun pè lẹ́ẹ̀kan sí i. Ó pè é ní ẹ pè nọ́mbà ẹ̀yà àpò àsùnwọ̀n yín ní Opay, káwọn ará ilé kan gbọ́.
70 53 17 73 70.
70 53 17 73 70. Opay, orúkọ tó wà mẹ́ẹ̀?
Ọláwọyè Ìyábọ̀ Nífẹ̀ẹ́mi.
Ìyábọ̀ Nífẹ̀ẹ́mi. Ẹ pé ẹ̀rọ ìléwọ́ yín, ọmọ Nàìjíríà gbogbo àgbẹ̀ wọ́n lè fẹ́ pè yín, ẹ̀rọ ìléwọ́ yín.
081 01 88 29 77.
081 01 88 29 77. Lẹ́ẹ̀kan sí.
081 01 88 29 77.
081 01 88 29 77. Tẹ́ bá sì níṣẹ́ OND náà ní àkàndá ni wọ́n kàwé OND, bóyá iṣẹ́ tẹ́ fẹ́ fún wọn, bóyá iṣẹ́ lẹ fẹ́ fún wọn, bóyá ilé iṣẹ́ ìjọba lẹ ti bá wọn níṣẹ́, bó sì jẹ́ ilé iṣẹ́ àdáni, ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìléwọ́ wọn tí wọ́n ti pè ṣáájú lẹ́ẹ̀kan. Ẹ pè wọ́n pé abáyín ríṣẹ́ o, ẹ kó àwọn ìwé yín wá o, kẹ́ bá wọn gbà wọ́n síṣẹ́. Wọ́n sọ pé wọ́n ń wọkọ̀ àjọ o, wọn ò ní wọ́n ń wọkọ̀ o, wọn ò ní wọ́n ń wọkọ̀. Tẹ́ bá sì fẹ́ fẹ́ ẹ kọ́kọ́ dọ́dọ̀ mi ná, èmi ní gangan ni bàbá ìyàwó. Ẹ̀yin tẹ́ bá ti dọ́dọ̀ mi, tẹ́ bá ti jọ ní àjọsọ tí mo mọ̀ pé ó gún mọ́ ẹ̀hẹ́n, pé kìí ṣe pé ẹ kàn fẹ́ dà á sí free, kẹ́ sì ṣe kí ni, kẹ́ yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀ ẹ̀hẹ́n, ìyẹn nìkan ni mo lè fọwọ́ sí abẹ́ẹ̀gbọ́. Ṣùgbọ́n wọ́n ń wáṣẹ́, ẹ sì ràn wọ́n lọ́wọ́ ní pàtàkì, ẹ bá nawọ́ rẹ̀ wọ́ sí wọn. Wọ́n ti pe àpò àsùnwọ̀n ilé ìfowópamọ́ wọn, ní tí Ọlọ́run bá fún yín, ẹ bá ṣe kí ni, ẹ bá ń fi ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run ní dá yín dá bùkátà yín o, kò ní burú, kò ní bàjẹ́ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti gbọ́ wa lórí ètò Ara Yín Ni Wá níkànnì Kaftan TV Yorùbá tí ń ṣe àfojúsùn ayé tó rẹwà, mo máa dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tẹ́ ń pè wá gbogbo ìgbà, mo dúpẹ́ lọ́wọ́ yín, mọ̀ pé ẹ tún pè wá, ẹ tún rí nǹkan kan sọ lára látara nǹkan tá a ti sọ látàárọ̀, torí pé ẹ fẹ́ bá wa dá sí i, àbí bẹ́ẹ̀ ni? Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin tí ẹ ń ṣùgbà wa àkàndá, tẹ́ ẹ ràn wa àkàndá lọ́wọ́ ń gbòòrò, kò ní burú, kò ní bàjẹ́ fún yín o. Ẹ̀yin olóṣèlú wa, ẹ̀ pàtìlú yín dà. Ẹ̀yin tẹ́ lówó, tẹ́ lọ́rọ̀, tẹ́ lọ́rọ̀, tẹ́ lọ́lá, ẹ̀yin náà ẹ ṣàánú àwọn àkàndá, ẹ ṣàánú ọmọ òrukàn, ẹ ṣàánú gbogbo àwọn opó tọ́ àjíǹde ara. Bẹ́ẹ̀ ni tí mo fi yín sí, wọn padà bá yín níjọ́ mẹ́jọ láṣẹ Elédùmarè. Àlejò mi Ìyábọ̀dé Ọláwọyè, ẹ bá ń pẹ̀rọ ìléwọ́ yín fún ọmọ Nàìjíríà lẹ́ẹ̀kan sí i. Ó yá o.
081 01 88 29 77.
081 01 88 29 77. Ẹ máa pè wọ́n, tẹ́ bá wọn sọ̀rọ̀, bójú ọ̀rọ̀ iṣẹ́ ni, kẹsì ràn wọ́n lọ́wọ́. Ẹ bá ń fi owó sí àpò àsùnwọ̀n wọn, wọ́n lè rọ̀wọ́ tọ́jú ọmọ, wọ́n lè sanwó ilé. Ẹ abẹ́gbọ́n onílé wọn ti ṣe kí ni, ó ti ń gbógun. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Pẹ̀lú gbogbo yín pátápátá, èyí tí ẹ pé a ti jọ ṣètò tòní pátápátá, ẹnjíníà sọnulé, ẹ ṣeun ṣeun. Gbogbo ẹ̀yin tẹ́ ti gbọ́ wa, tẹ́ ti wò wá nulẹ̀, mo kí yín náà pé ẹ ṣe, ìpàdé wa kò ní bàjẹ́ láṣẹ Elédùmarè. Ẹ̀yin tẹ́ sì ní àwọn àkàndá lọ́wọ́, tẹ́ ní àwọn opó lọ́wọ́ àtàwọn ọmọ òrukàn, kò ní burú, kò ní bàjẹ́ fún yín. Ọlọ́run san ẹ̀san rere fún kó wá láṣẹ Elédùmarè. Tó ọlọ́lọ́dọ̀ ọjọ́ mẹ́jọ láṣẹ Elédùmarè, á pàdé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà àti ìdùnnú. Ẹ̀yin engineers, ẹ̀yin Akínpẹ̀lúmi Ọláwálé, ẹ ṣé. Ẹ̀ bàbá wa Mọ̀bá Adébáyọ̀ Adéwọlé, ẹ ṣé. Ẹ̀dítọ̀ wa Wàlíù Èdú, ẹ ṣé. Olúṣọlá Àlíù, ẹ̀yin ẹ ṣé. Olóòtú ètò wa àti gíwá ilé iṣẹ́ yìí náà, ọ̀gbẹ́ni Stephen Adéwálé, gbogbo yín ni mo kí, ẹ ṣeun ṣeun. Á ní padà yọ. Ẹ máa pè mí sọ̀rọ̀ ẹ̀rọ léwọ́ mi o. Bẹ́ẹ̀ ni ẹ máa rí, ó máa kọjá lójú ẹ̀rọ òwòrán yín. Á ní padà àbí mo ti wílẹ̀ kan ní Samuel Ìbùkún ọmọ bàbá àtijọ́ láṣọ lórúkọ tí mò ń jẹ́ òkú tọrọ yìí rèé o. Á ní padà yọ, ṣùgbọ́n ẹ má gbàgbé, ẹ jẹ́ àjọ máa gba lẹ́sìn lọ́dọ̀ ikú o. Ó dàbọ̀.
Ara Yín Ni Wá, ètò pàtàkì tí a fi ń ṣe ìgbélárugẹ àwọn àkàndá láàrin àwùjọ, ètò tí a gbé kalẹ̀ láti máa pe àkíyèsí ìjọba lẹ́lẹ́kànjẹ̀ka àti àwọn ará ìlú sí ojúṣe wọn sí àwọn àkàndá. Ó yẹ kí a máa fi ìfẹ́ hàn sí ìtọ́jú àti láti máa ran àwọn àkàndá lọ́wọ́ láwùjọ wa, kí a má sì ṣe dẹ́yẹ sí wọn, kí àwọn náà bá lè gbé ìgbé ayé ìrọ̀rùn àti láti mọ̀ pé ara kan náà ni wá. Lábala lábala lètò, níbẹ̀ lẹ́ ó ti máa gbọ́ ìrírí àwọn àkàndá, ọ̀rọ̀ ọgbọ́n àti abala gbígba àlejò. Gbogbo ọjọ́ Sátidé láti agogo 6 sí aago 7 àṣálẹ́ ní ètò yìí yóò máa wá sójú ẹ̀rọ ìwòran yín ní ìkànnì Kaftan TV Yorùbá láti ẹnu àwọn atọ́kùn ètò náà. Fún ìpolówó ọjà àti ìmọ̀ràn, pé ọ̀kan nínú àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí. Ara yín ni wá, ara kan náà ni gbogbo wa.
TV Yorùbá, ṣàfojúsùn ayé.